Ọlọ́run mọ́ jọ nìyàn sun oorun burúkú. Ìyẹn oorun kan ẹ̀ à kéè ṣe oorun àyèyè. Ẹ̀ àkókò kan ẹ̀ à kó jẹ́ pé ẹ yẹ kọ́ nìyàn mú oorun ké mú kun ojú rẹ̀. Lùgbà kọ̀nìyàn bá sùn, òun làkòrí ọ̀rọ̀ mi lónìí. Ibi kò sùn sí, ó ṣe pàtàkì. Àkókò kò sùn nìgan, ó ṣe pàtàkì. Àyíká ibi kọ́ ẹ̀ à, lùgbà kò orun ìkùn ọ́, ó ṣe pàtàkì. Oorun dára, ṣùgbọ́n oorun àsùnjù, oorun ìyà, ó yóò kó bá ni. Oorun dára, ṣùgbọ́n èso oorun bí oorun ẹ̀mí. Kò sùn lọ tiyètiyè, tinútinú, tẹ̀mítẹ̀mí, tọ́ratọ́ra. Mẹ́ẹ̀ mọ̀ bóyá ó ti rú ọ ní bá rí. Ká sùn sílẹ̀ géńdé, ká sùn. Kò jẹ́ pé ọ̀rọ̀ ẹnu lásán yóò jí. Ọlọ́run ìgbàgbọ́ kò jẹ́ pé oorun tẹ̀mí rẹ̀ ọjìnlẹ̀ tó bà. Bẹ́ẹ̀ mọ̀ wọ́n ti rọ́ ní kó sùn rí, kàn fẹ́ jí, ọ́n jí tì. Ọdún kan bá wọ́n mi sórí rẹ̀. Kàn wọ́n mi sí, wọ́n mi sí, wọ́n mi sí, kéètì jí. Ọlọ́run mọ̀jọ yàn sórun kú. Ọlọ́mìnira á jí, igi náà mi jí. Abàmì ẹ̀dá kan àmọ́ gbètàn rẹ̀. Ọwọ́ ọmọ odó, òun náà mi jí nígbà kan bá ti sùn. Ṣùgbọ́n ìkìlọ̀ kan Ọlọ́run mú wá nípasẹ̀ ẹ̀mí rẹ̀ lónìí ni pé lùgbà kọ́mọ ènìyàn bá sùn, àsùnpìyè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ní òwe kí Jésù pa, Mátíù orí 13 ní ẹsẹ̀ 25. Lùgbà kọ́mọ ènìyàn sùn, ọni ẹ̀mí kò sùn, ó sùn ẹ̀ yọ̀ gbàdúrà mọ́, ó sùn ẹ̀ ra ìyè ọ̀rọ̀ Ọlọ́run mọ́, ó sùn ẹ̀mí mẹ́lẹ́, ọ̀lẹ ó ti bàlẹ̀, ó sùn ẹ̀sùn jáfara, àsùnpìyè, ó sùn kí aago gan, aago kìí jí ni, kó bá dún gírírírírírírí gan, ẹ̀ẹ́dẹ̀ yọ̀ gbọ́. Ó sùn, ó wá sílé ìjọsìn, kété ráyé gbàdúrà, ọgbọ́n náà mi jẹ́, ọbẹ̀ sí bá gbogbo ogun ayé rán, ọbẹ̀ sí bá ẹ wí lórúkọ Jésù. A sùn, oorun ẹ̀mí kò ti sùn ni. Ẹ jẹ́ yóò túraká, ẹ jẹ́ yóò gbàdúrà, ẹ jẹ́ yóò wàyà ìjà. Nínú Genesis orí 32 ẹsẹ̀ 24 níbẹ̀, Bíbélì wípé Jákọ́bù, wọ́n bá ṣèwọlé Jákọ́bù nírú àkókò ni wẹ́ ayé òsùn nígbà kó mọ̀ wí ogun níwájú ọba áńgẹ́lì, ọba jìjàkadì, òjà lẹ́jà kó borí o. Wọ́n yà é sùn lítẹ̀rẹ́ wé oorun tẹ̀rẹ́ ni, wé oorun gbádùn ni. Wọ́n fẹ́ gbádùn, wọ́n fẹ́ jayé orí rẹ. Oorun kú, oorun ìyà, ẹ̀yẹ kọ́ nìyẹn sùn. Jésù ní wíwá ògbà kọ́ ọmọnìyàn bá sùn, bí ọ̀tá rẹ̀ á ṣe kẹ́yìn, ajá kò fún èpò, á fún sínú àlìkámà rẹ̀. Irú oorun kan so èsùn lónìí o. Oorun àrèyọ gbàdúrà nínú ilé wẹ̀yọ gbàdúrà. Ẹ ọmọ rẹ gan, ọmọ wí nǹkan ń ṣe ọ́. Kí mọ́mí bá kàn yá mọ́ tọ́ ìwí àbá ìjà gbàdúrà. Ibi kan ti ń gbàdúrà nì. Ọ̀kan nínú ọlọ́ awíkẹ́ gbá. Ibẹ̀ náà lọ asorí kọ́, kò á lọ. Báwo lọ́lọ́run dẹ̀ mú ṣáńgẹ́lì nínú ilé ni. Títí kọ̀tá mú á, kájá kó bá ń àyèyẹ ká bá jẹ́ nínú ilé ni. Bá a lọ ti yá sùn níbẹ̀. Wọ́n ìdẹ̀dí ṣọ́ọ̀ṣì náà. Àìsọjí lọ lọ́ o. Wọ́n lọ́dí, wọ́n lọ́ra, wọ́n kẹ́ra, wọ́n kẹ́ra débẹ̀. Ẹ̀yin kékeré tó ní òdìdí kan gbàdúrà. Àyípadà àtòkè á lórúkọ ètò ní. Ìkálukú gbàdúrà. Wọlé tẹ̀rẹ̀, wàjà kó, ọ̀tí tí àkórí àdúrà ni tí nígbà kan tí a jọ̀dí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni kéèlú ṣòro. Bá torí tẹ̀rẹ̀ lọ́lọ́run ṣe gbé ètò nìkalẹ̀.
Oorun àrèjẹ́ mímọ̀ sí kọ́, wàá gbọ̀jẹ̀gẹ́, kété òríra, kété òdìbàjẹ́, òun ló ń ṣe kọ́tọ́ ẹ̀bọ̀, oorun burúkú lèyí ni. Ọlọ́run wí ẹ̀ sùn kó a sórun tẹ̀mí torí pé ó yóò kó bá ọ. Oorun àrìjèrè ọkàn sí kọ́, ẹlẹ́ṣẹ̀ kú lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ, wàá ṣe bẹ́ẹ̀ ni wéèsì kankan bá wàá jóyìn kété òṣè kó ti lo ayé rẹ kó Ọlọ́run. Àkókò kan yẹ kó máa jèrè ọkàn, ire lomi ṣe. Ayò lọ́yà mi ta gbàmúrìwé àtayò wà jápé àjòkó tí ọlùdí ọdán ọlẹ́ ìgbàgbọ́ lọ ẹ̀ à. Wèé sórùn, wèé sun, lùgbà kọ̀tá bá sùn, wèé wí ṣàlàyé rẹ̀ kàn rẹ̀ àṣà. Ọ̀tá lórú àkókò ni, á fún burúkú, á fún sínú àlìkámà rẹ̀. Oorun àrìsúnmọ́ Ọlọ́run, oorun burúkú ni. Ọ̀tá á ba ohun rere, á ba ohun rere jẹ́ nínú ayé rẹ, kó bá mọ̀ ṣe àtúnṣe. Ewu kẹ̀líbẹ̀ ni pé o yóò pèyìndà kí èṣù rí ọ mú, kẹ́ ba ayé rẹ jẹ́. Ewu kẹ̀líbẹ̀ ni pé ìjàmbá yóò dé bá ọ. Ewu kẹ̀líbẹ̀ ni pé o yóò pàdánù òṣùra kété kó ti kójọ láti yẹjọ́, kó ti mú àdúrà, kó ti mú kójọ, kó Ọlọ́run ti ṣe nínú ayé rẹ. Jí nínú oorun rẹ. Lùgbà kọ̀tá bá ti sùn, lùgbà kẹ́yẹ kó sùn, lùgbà kó yẹ kó a ṣiṣẹ́, kó yẹ kó a làágùn, kó yẹ kó a gbàdúrà, kó yẹ kó a gbàwẹ̀, kó yẹ kó a ṣẹ́gun, kó bá ti sùn, ọ̀tá rí ọ mú o. Lórúkọ Ọlọ́run Olódùmarè, lẹ́yìn ìgbà kan bá ti gbọ́rọ̀ bá, wàá dìde, wàá yà gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run Olódùmarè á dẹ̀ mú ọ borí. Nígbà kan nìyẹn bá ti sùn, ọ̀tá á fọ́n èpè, èpò á fi sínú àlùkámà rẹ̀. Ọlọ́run á jẹ́ ráyé da yẹ̀pẹ̀ sí gàrí rẹ o. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, wàá jí òjì òdodo. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Iṣẹ́ lọ́lọ́run rán mi kébi àṣẹ kìlọ̀kìlọ̀ kọ́ ọ́. Mo sọ̀rùn burúkú, oorun àyèyẹ, oorun àyèyẹ líyẹ kó a sùn lùgbà kọ́ dẹ̀ tọ́. Ṣùgbọ́n kó bá sọ̀rùn burúkú, ó yóò kó bá ni. Ire o.